اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
A dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí kò lórogún tí ó sì lọ́ba kan, ọba àwọn ẹni àná, ọba àwa tòní, ó sì dájú òun náà ni ọba lọ́la. Ọlọ́run ni ọba aláàánú, ọba alágbìyèlé, ọba olùfinimọ̀nà, ọba tí ń gba tútúbà ẹ̀dá. Òun ló fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi ránṣẹ́ sí ayé gẹ́gẹ́ bí òjíṣẹ́ kẹyìn tó iṣẹ́ mi ò ní wá lẹ́yìn ẹ̀mọ́ láéláé, ní òfin kún kankan lẹ̀ ní dáadáa tánàbí kò ṣàìṣètọ́ka lọ sí díẹ̀ pé ọ̀nà rèé o, báyìí ni ẹ gbà. Bẹ́ẹ̀ náà ni kò sáburú kan tó lè ṣe ṣùtá fọ́mọ ènìyàn, tó lè jẹ́ kọ́mọ ènìyàn má rí ìgbésí ayé rọrùn láyé, tí ó sì padà jẹ́ àbámọ̀ fọ́mọ ènìyàn lálìkíámọ̀ tánàbí ò pọmọ ènìyàn kò nídìí ẹ̀ ń pé ẹ padà sẹ́yìn. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àtórí tí ì tán kó máa jẹ́ ti Ànábì wa Muhammad, kó jẹ́ ti àwọn aráalé ẹ̀ láwọn tí wọ́n tẹ̀lé, kó jẹ́ ti gbogbo àwọn sàábé níbi ìfi òdodo fi dúró lẹ́yìn Ànábì wa Muhammad. Ọ̀nà tí ajọ́mọlẹ́yìn Ànábì wa Muhammad lọ́hun ṣàwọn náà lẹ́ni ìkẹ́ o láyé yìí nínú sàárè, bọ́bá di gbangba alìkíámà, pẹ́kípẹ́kí ni ó jẹ́ wà pẹ̀lú Ànábì wa Muhammad nínú Jannatul Firdaus. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin tẹ́ yan Sunna TV Yorùbá yìí láyò, pọ̀hún lẹ́ẹ̀mọ́ wò, wá sí ibẹ̀ lẹ́ẹ̀mọ́ gbọ́, ètò bẹ̀ lẹ́ẹ̀mọ́ tẹ̀lé. Akin ní ìdá nǹkan mọ̀ torí tó dáa jù nínú ọ̀rọ̀ òun l'Al-Qur'anul Karim, òun lọ̀rọ̀ Ọlọ́run. Èyí tó sì dáa nínú ọ̀nà òun lèyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam rìn lórí ẹ̀, tòrọ́nà tí ó wọ́ ni. Ẹ̀yin ọmọ ènìyàn, èyí tó burú fọ́mọ ènìyàn láyé òun làdádá ńlẹ̀. Gbogbo àdádá ńlẹ̀ àánú ni ó, àánú òsì láyè kan tí ó gbé bí ìbá ṣe nínú ná. Ọlọ́run kó yọ èmi àtẹ̀yin nínú ná. Àtúndé o pẹ̀lú àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam èyí tá mú wá lónìí pàtàkì ní Kò yàtọ̀ sáwọn èyí tí àdìjọ́ fi máa ń jọ nájú náà tẹ́lẹ̀. Òun náà ni níbi ìròyìn Ànábì wa Muhammad, níbi àwọ̀ rẹ̀ àti àwọn ìròyìn ẹ̀ níbi ìwà rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ànábì tí ń ròyìn nínú àwọ̀, bẹ́ẹ̀ ni ìwà, bẹ́ẹ̀ náà lòun náà. Mọ́ká tó mẹ́nubà akira wa ní okú ọlá okú ọlá pé assalamu alaikum wa rahmatullahi wa barakatu. Lẹ́yìn okú yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tèmi àti ìtajọ́ tẹ̀lé ní gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, kò sí èyí tí ìròyìn rẹ̀ wà ńlẹ̀ bíi tànábì wa Muhammad. Báwo la ti dá, kí làwọ̀ rẹ̀, bóò ní ti máa ń rìn, bóò ní ti máa ń sọ̀rọ̀, kí ni ìwà rẹ̀, kò sí èyí tá bá ńlẹ̀ tó dàbí tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́dà ànábì míì náà tá bá gbọ́ ròyìn ẹ̀, ẹ̀rí pọ́rọ̀ tánàbì náà sọ̀kalẹ̀ tó fi ròyìn ẹ̀ ni. Ẹ̀ tó wá wo tí èyí tó dájú ni nínú ọ̀rọ̀ mọ́jáde sì kan táwọn èèyàn lọ hun fúnra wọn bì kan. Bẹ́ẹ̀ náà ni tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àtẹ̀mí àtẹ̀yìn àti mọ̀ yí pé inú Sunna TV Yorùbá àdìsí tí ò dájú kan ò ní wá bí ó wá dá níbi àwọ̀ tá a fànàbí wa Muhammad. Báwo la ti dá? Ẹ rí i pé tẹ́ bá ti ń tẹ̀lé mi nísìn, ọ̀pọ̀lọpọ̀ àdìsí yìí àdìsí Imam Bukhari àti àdìsí Imam Muslim ni. Níbi ìwà ẹ rí i pé bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ bá tó àwọn sàábé tí ń gbà wá, ẹ rí i pé àwọn tó súnmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní pẹ́kipẹ́kí ni, gẹ́gẹ́ bí Anas bin Malik tó jẹ́ mọ́dọ̀ ànábì, gẹ́gẹ́ bí Aisha ìyàwó Ànábì wa Muhammad àtàwọn sàábé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n wà lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní gbogbo ìgbà. Ìdí èyí, ẹ jẹ́ kí a gbọ́ díẹ̀ nítorí mẹ́rin bá fẹ́ ròyìn báwo báwo làwọ̀ ànábì, wákàtí kan kọ́ o, ká tètè máa mẹ́nu bà ìwà Ànábì wa Muhammad òní kọ́, kódà kì í ṣọ̀sẹ̀ kan, oṣù kan ò lè gbé. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kó máa jẹ́ ti Ànábì wa Muhammad, kó jẹ́ tàwọn aráalé Ànábì wa Muhammad, kó sì jẹ́ ti àwọn sábẹ́ Ànábì wa Muhammad, kó jẹ́ tèmi kó jẹ́ tiyín náà láwa tí a wà lára Ànábì wa Muhammad tá ń tẹ̀lé gìgísẹ̀ Ànábì wa Muhammad. Ọlọ́run kó ṣe wá ní ẹni ẹ̀ láyé, kí ó ṣe wá ní ẹni ẹ̀ nínú sàárè wọ́n dàlí kíámọ̀, ká wà ní pẹ́kípẹ́kí gẹ́gẹ́ bí a ti tọrọ pẹ̀lú Ànábì wa Muhammad nínú Jannatul Firdaus. Àdìsí alákọ̀ọ́kọ́ mi, àdìsí Anas bon Malik ni a kọ́ bẹ̀rẹ̀ níbi àwọ̀ tí a fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àdìsí Rabi'at bun Abi Abdurrahman olóhùn gbọ́ tí Anas bun Malik sallallahu alayhi wa sallam ń ròyìn ànábì níjọ́ kan. Ó ní káàna rab'atan minal qawmi laysa bit-tawil wala bil-qasir. Ó ní òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹnìkan táwọ̀ rẹ̀ ṣe déédéé ni. Ànábì ò gùn jù ká máa wò wípé ọ bó ṣe gùn wọ́kọ̀wọ́kọ́, rárá o. Bẹ́ẹ̀ lànábì ò kúrú jù ká máa sọ pé ẹ̀rí ẹ̀rí kúkúrú bẹ́ńté, kúkúrú bìlìsì. Ànábì kọ́ sallallahu alayhi wa sallam. Azhara lawn laysa bi abyada amahaq wala Adam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹni táwọ̀ rẹ̀ hàn ni. Ànábì ò funfun ní funfun tí ò dá, ní funfun gbòò táwọn àgbà báwo ló ti funfun yìí, funfun ànábì òjò tajọ tí mo wọ̀ yìí. Bẹ́ẹ̀ ni dúdú rẹ̀ ò sì dúdú họ́họ́họ́, ẹ wọ́n á máa gbé dúdú bí kòkó ọkà. Ànábì kọ́ Sallallahu alayhi wa sallam. Laysa bi ja'adin kitat wala sabti rajul. Irun orí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kì í ṣe irun tó ti ta kókó sí lérí, bẹ́ẹ̀ni tí ò yarun, bẹ́ẹ̀ni tí ò gbádùn. Ànábì kọ́, irun rẹ̀ ò sì lẹ̀ kó á wà wọ́kọ́, kó á wà ní gbọ̀lọ́gbọ̀lọ́ tí ò ní tẹ́wò. Ànábì wa Muhammad kọ́ sallallahu alayhi wa sallam. Nínú ìròyìn inú àdìsá Anasi, ó ní walaysa fi ra'sihi wa lihyatihi ishiruna sha'ratan bayda. Ó ní nínú orí Ànábì wa Muhammad, nínú gbà Ànábì wa Muhammad, bàbá kà ní méjì méjì, èyí tó jẹ́ funfun bẹ́ẹ̀ kò tó 20 sallallahu alayhi wa sallam. Nínú àdísì yìí, Rabi'a olóhùn béèrè wípé báwo ló ti jẹ́ pupa tó wà nínú Ànábì wa Muhammad yẹn? Fakila ihmarra mina tib. Wọ́n ní pupa yẹn nítorí àwọn lọ́fíńdà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam máa ń fún ló fi wà bẹ́ẹ̀. Àdísì ẹ̀rí yẹn nínú tírà Imam Bukhari, Sahih Imam Bukhari. Àdísì ẹlẹ́kejì tó jẹ́ ti Bara ibn Azib, kọ́lọ̀n kó yọ́nú sí, òun náà ń ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní ànábì òjíṣẹ́ Ọlọ́run kana marbu'an ba'ida ma bayna al-mankibay. Ó ní ànábì ẹnìkan táwọ̀ rẹ̀ dúró tó sí gbọ̀n ni, tí ó wà wọ́kọ́wọ́kọ́, èjìká rẹ̀ méjèèjì báyìí ó fẹ̀, kò wọnú báyìí, bẹ́ẹ̀ ni kò sì ti gbáyà sókè. Lahu sha'run yablugu shahmata udhni. Irun orí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, irun tó pọ̀ ni, tó pé irun rẹ̀ máa ń wá títí máa ń débi ẹran tó wà nísàlẹ̀ etí rẹ̀ báyìí sallallahu alayhi wa sallam. Wọ́n ròyìn Ànábì wa Muhammad, ó ní lama ara ṣe ankọ́tù ahsan minhu. Onígbà ojú mi ti ń rí nǹkan, mi ò rí un tó yáyì tó dàbí Ànábì wa Muhammad rí, mi ò rẹ́nìyàn tó dàbí ànábì wa tó yáyì tó dàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mi ò rí rí. Àdìsí mi tó jẹ́ ti Ka'b ibn Malik, kọ́lọ́hún kí ó yọ́nú sí àti gbogbo àwọn sàábé. Ó ní òun sálámà sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ojú rẹ̀ yabruku wajhuhu mina surur, lójú rẹ̀ ń kọ́ná báyìí ni níbi ìdùnnú. Wa kana Rasulullah sallallahu alayhi wa sallama idha surr istanara wajhuhu. Ó ní òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad, tínú rẹ̀ bá dùn, ojú rẹ̀ á máa kọ́ná. Ka'annahu qita'atu qamar, ojú rẹ̀ á máa kọ́ná, yóò á dàbí ìpín kan nínú òṣùpá. Wa kunna na'rifu dhalika minhu, bẹ́ẹ̀ láti máa Ànábì wa Muhammad sí sallallahu alayhi wa sallam. Ìyẹn náà ẹ wọnú Sahih Bukhari, ẹ̀dùn tíra Imam Bukhari, àwọn àdìs tí amúwá níbi àwọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò pọ̀ jùlọ nítorí àkókò, àmọ́ ẹ̀dúrà ẹ̀ tó gbà míì náà fi kún. Wọ́n bi Al-Bara ibn Azib, kọ́lọ̀hún kí ó yọ́nú sí. Wọ́n bi pé akana wajhu nabiyyi sallallahu alayhi wa sallam mithla sayf? Qala la, bal mithla al-qamar. Ngbà tó àgbà lójú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àmọ́ kọ́nà, kọ́nà bó o. Bẹ́ẹ̀ ni wọ́n á bí pé sójú rẹ̀ àmọ́ kọ́nà bí idà ni, tídà bá mú dáadáa ta ṣẹ̀ṣẹ̀ pọ́n idà, tójú rẹ̀ ọmọ kan náà, tí ojú Ànábì wa Muhammad mọ̀ ń kọ́ náà bíi dání. Ó ní rárá o, bal misal qamar, bóṣùpá bí mọ́lẹ̀ òṣùpá ṣe wà yẹn, bẹ́ẹ̀ ni mọ́lẹ̀ ojú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lára àwọ̀ Ànábì wa Muhammad nìyẹn sallallahu alayhi wa sallam. Ẹ̀tún gbà mí fikún nínú hadith tó jẹ́ ti Anas bákan náà, kọ́lọ́n kó yọ́nú sí. Ó ní mamasitu hariran hariran wala dibaja alyana min kaffin nabiyyi sallallahu alayhi wa sallam. Oníjọ́ mo ti wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní ọwọ́ mi ò kan aṣọ àláràrí kan rí, aṣọ àláràrí sọ́à, bó ṣe dáa tó, bó ṣe lẹ̀ tó, bó ṣe yáyì tó, wala dibajan, àbáṣọ míì náà tí yóò jáṣọ olúkólọ̀kólọ̀, ọmọ ọ̀kankan rí tó lẹ̀ bí ọwọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbà tí ànábì bá bọ̀ mí lọ́wọ́ báyìí, mo rí pé ah, ọwọ́ òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam ló lẹ̀ báyìí, mi ò rírú ẹ̀ rí, kò á dúró mbẹ̀. Ó ní wala shamimtu rihan qat aw arfan qat atyaba min rihin aw arfin nabiyyi sallallahu alayhi wa sallam. Ó ní bákan náà mi ò gbọ́ òórùn atẹ́gùn kan rí àbí òórùn lọ́fíńdà kan rí tó dá tó yìí tí mò ń gbọ́ lára Ànábì wa Muhammad, àwọ̀ rẹ̀ ni sallallahu alayhi wa sallam. Imam Bukhari òun ló tún gbà yẹn náà wá, ó tún ké ìmọ̀ tó tún gbọ́ ò níbi báwo la ṣe dá Ànábì wa Muhammad, báwo làwọ̀ rẹ̀. Àdìsí tí Anas bin Malik náà ni. Ó ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó wọlé tọ̀ wájọ́ kan, faqala indana, ó wá sùn sọ́dọ̀ wa. Fa'arik, ànábì wa làágùn. Wa ja'at ummi bi qarura, ìyá mi wá mú nǹkan wá bí ìgò tẹ́yàn lè dá nǹkan sí. Faja'alat taslitu al-araq fiha, mo wá rí i pé òògùn ara Ànábì wa Muhammad ó sì ń kan sínú ìgò yìí, ó ń kan sínú ẹ̀, ó ń kan sínú ẹ̀. Faistaqadha an-nabiyyu sallallahu alayhi wa sallam, nígbà tí ń jẹ́ bẹ́ẹ̀ ànábì wa tají, ànábì jí. Faqal, ànábì wa sọ báyìí pé ya Umma Sulaim, ilẹ̀ ya Sulaim, ma hadha alladhi tasna'in, àyù lèyí tó ń ṣe yìí. Qalat, ya yìí sọ báyìí, hadha arakuk, oògùn rẹ̀ lèyí, naj'aluhu fi tibina wa huwa min atyabi tib, oògùn rẹ̀ lèyí a máa ń fi sínú lọ́fíńdà wa torí òun lèyí tó lóòrùn jù tó dáa jù nínú gbogbo lọ́fíńdà. Oògùn ara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún lóòrùn ju lọ́fíńdà táwọn èèyàn ń lò lọ. Òun wá gbọ́n, ìyá yìí wá gbárí, òun wá múnú oògùn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wá ń fi sínú lọ́fíńdà kí o lè máa mú òórùn tó dáa jù wá. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kó mọ́ lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìwọ lè máa wá béèrè yìí pé àwọ̀ Ànábì wa Muhammad bá a ti dá tó tí yẹn tó nídìí pé ká sọ ni mọ́ tẹ̀lé mi, kí láǹfààní ẹ̀? Ó gbọ́ níparí ètò yìí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀rí aláwọn àdìsí tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, àwọn àdìsí tó ròyìn àwọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtẹ̀yí tó ròyìn ìwà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo rò yí pé kò pamọ́ sí yín, wọ́n jẹ́ ròyìn ìwà Ànábì wa Muhammad la fẹ́ ròyìn. Mo ti sọ tẹ́lẹ̀, òní kọ́ o, kọ́ra kì í jọ̀sẹ̀ yìí, oṣù kan ò tó. Àmọ́ tẹ́ ẹ̀ bá gbàgbé, gbólóhùn kan wà Nínú Al-Qur'an tó gbọdọ̀ jẹ́ tàjí fún yín, tó ṣe pé bẹ́ẹ̀ yẹn bá gbọ́ yẹn ó ti tó kálá àpèdé àpèrò a fẹ́ sọ̀rọ̀ nípa ìwà Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ bá káyà yẹn nìkan láàrin ìṣẹ́jú 2 sí 3 ká ní tó ìwà Ànábì ní ẹgbùn yẹn mọ́ lọlé o, àfi káwọn èèyàn ó sápẹ́ báyìí. Bákan náà, nítorí ètò wa, àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad, àwọn àdìs tó sọ̀rọ̀ nípa ìròyìn Ànábì wa Muhammad ni ní oníjà mọ́ lọ́nú Al-Qur'ani jù. Pẹ̀lú bẹ́ẹ̀, gbólóhùn kan wà tó jáde lẹ́nu Aisha ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tẹ́yìn bá gbọ́ yẹn náà nìkan ó ti tó fẹ́ni tẹ́lẹ̀ ẹ̀ bá pé. Sa'd bin Hisham bin Amir níjọ́ kan ó ní ataitu Aisha radiyallahu anha, mo dé ọ̀dọ̀ ìyá ńlá wa Aisha ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo dọ́dọ̀ rẹ̀, mo sì wá sọ báyìí fún ya ummal mu'minin, mo pèrè ìyá gbogbo olùgbàgbọ́ òdodo, akhbirini bi khuluqi rasuli sallallahu alayhi wa sallam, dákun fún mi nírò nípa ìwà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Faqalat, yálà wa bá sọ báyìí pé kana khuluquhu al-Qur'an, ló bá tán pé ìwà rẹ̀ o al-Qur'an ni. Ẹ dákun, kí làwọn àwà dáadáa tẹ́ ń wá tí Kùránì ojú rẹ̀ fún wa? Bí wà Ànábì bá ti jẹ́ al-Qur'ani, a rí i pé kò kún kankan nínú wà dáadáa tá a fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bàtí Aisha sọ báyìí, Aisha wa ń sọ fẹ́ni tó béèrè pé ama takra'u al-Qur'an, ó ka Qur'ani ni níbi ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ yìí pé wa innaka la ala khuluqin azim, kó lọ dá ọ lójú ìwà tó tóbi orí rẹ̀ ló wà. Bí Kùránì ṣe tóbi bẹ́ẹ̀ náà ni ìwà Ànábì wa Muhammadu tóbi. Ìwà rẹ̀ ò lè ṣe kó má tóbi nítorí pé ìwà rẹ̀ Kùránì ni, Kùránì ni ìwà rẹ̀ sallallahu alayhi wa sallam. Ànábì náà èyí tá a sọ yìí ẹ̀rí nínú Musnad Imam Ahmad, àdìsí tí mo kà yìí táyì ṣàfihàn ní ìwà rẹ̀ alukurani ni, ẹ̀rí nínú Musnad Imam Ahmad, àdìsí tí ó sì lálàáfíà ni. Ẹ wá wo bàbá ní ẹ̀yìn níwà dáadáa, àrípẹ́ ní tó ní sùúrù ni, àrípẹ́ ní tó lódodo ni, àrípẹ́ ní tó láàánú ni, àrípẹ́ ní tó ní tìjú ni. A gbọ́dọ̀ rí pé ẹni tó dá faradà ni, ó sì gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń ṣe déédéé, ó sì gbọ́dọ̀ jákín bẹ́ẹ̀ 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 lọ nínú ìwà tó dáa, ìwà pọ́nlé. Wàá ní sèyí tẹ̀ ní rí lọ́dọ̀ oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad níbẹ̀. Mo fẹ́ pé kágbé lórí ìwà tẹ́yìn pè ní ọba wa, bàbá wa, òun náà ni sùúrù, sùúrù, sùúrù. Sani bí ní sùúrù lóòótọ́? Bẹ́ẹ̀ ni. Kí ni ń tọ́ka bẹ́ẹ̀? A gbọ́dọ̀ rí àdìsí kan tí ń tọ́ka pé Ànábì ní sùúrù, torí ètò tèmi àtẹ̀yìn lórí àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad ni sallallahu alayhi wa sallam. Ẹ má ti lọ, ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kó jẹ́ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo má àdìsí mélòó kan wá Tá a fi bára sọ nípa sùúrù Ànábì wa Muhammad. Ọlọ́run kò jogún wà dáradára fẹ́mi àtẹ̀yìn tí a jọmọ lẹ́yìn Ànábì wa Muhammad. Ẹ ṣeun.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ láti lè mọ kí lè ròyìn ànábì, nítorí kẹ́ lè mọ tẹ̀lé, kẹ́yìn náà lè nírú ìròyìn yẹn gbà tó jọ òun làwòkọ́ṣe fún gbogbo àgbáńlá ayé. Àdìsí alákọ̀ọ́kọ́ ń bí mo ní akọ́sọ̀rọ̀ nípa sùúrù Ànábì wa Muhammad, orí ẹ̀ láti gbé ẹ̀rí láàjú àwọn wà mélòó kan tèmi àtẹ̀yìn tí a máa wá gbìyànjú báwo làwa náà ó ṣe máa fi wáyé fi ṣe ọ̀ṣọ́ ṣe. Àkọ́kọ́ tí mo ní sùúrù láfi bẹ̀rẹ̀, ṣànàbí ní sùúrù lóòótọ́, kí ni ń tọ́ka sí? Àdìsí Urwa ni tó ní Aisha ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sọ fún òun jọ kan pé òun bí ọkọ tòun, òun ṣe ńlá Ànábì wa Muhammad pé hal ata alayka yawmun kana ashadda min yawmi Uhud? Wí fún mi rẹ òjíṣẹ́ Ọlọ́run, jíjọ́ kan wá nínú àwọn ọjọ́ ayé rẹ tó le fún ọ, tó bà ọ́ nú jẹ́ bí irú èyí tó rí nínú ogun Uhud. Nǹkan tí ànábì o nínú ogun Uhud o, tí gbogbo yìí náà sì mọ̀, nínú Uhud ni wọ́n ká ànábì ní ẹ̀yìn àtòríṣiríṣi ìnira tá ànábì rí mẹ́. Àmọ́ ẹ̀ wá gbèsè tí Ànábì wa Muhammad tó fún mi. Ó ní laqad laqitu min qawmik ma laqitu wa kana ashadda ma laqitu minhum yawmal aqaba. Ó ní ohun tójú mi rí lọ́dọ̀ àwọn ọjọ́ rẹ̀ ní àwọn Quraysh ní ànábì ń wí fún Aisha yẹn. Ó lè yí tó burú tí mo rí lọ́dọ̀ wọn, òun lèyí tí mo rí nígbà tí mo lọ Taif, Mọ́kà náà lè tó kánìbí tó ṣe hijira wà lù Madina, ó kọ́ lọ Taif. Ànábì ní aradtu nafsi ala buna Abdul Balil buna Abdul Kulal falam yujibni ila ma aradtu. Nígbà tí mo débẹ̀ lánìyàn pé tó ẹ ràn wá lọ́wọ́ láti lè mọ́ pèpè sídìí òdodo, káwọn èèyàn wá lè fi ẹbọ lẹ̀, kí wọ́n lè fòṣà lẹ̀. Ó tí mo torí ẹ̀ lọ́dọ̀ ẹni yẹn, àmọ́ kò gbà fún mi. Mo tí mo fẹ́ yẹn kò ṣe fún mi. Fantalaqtu wa ana mahmumun ala wajhi. Mo kò lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú bànújẹ́, inú mi bàjẹ́, ìrònú bá mi débi pé mi ò tají, mi ò tiẹ̀ ríra mi, títí mo fi wá dé àyíká tí wọ́n ń pè ní Kọ́rùnù Sa'alib. Farafa'tu ra'si, bẹ́ẹ̀ ni mo ti wá gbórí mi sókè báyìí. Fàyídà ana bisahabatin qad adallatni. Mo gbà mo gbójú sókè, mo rí pé ẹ̀tújò wà lókè tó ti wà níbi orí mi báyìí. Fanadhart fàyídà fiha Jibril alayhi salam. Ngbà mo wo, màláíkà Jibril ní bẹ́ẹ̀mẹ́. Fanadani faqal, màláíkà Jibril wá pè mí, ló sọ báyìí pé inna Allaha qad sami'a qawla qawmika lak. Òun táyé àwọn ọjọ́ rẹ̀ wí fún ẹ, Ọlọ́run ti gbọ́. Àbùkù tán fi kọ́, Ọlọ́run ti gbọ́. Àmọ́ raddu alayk, òun tó tọrọ lọ́dọ̀ wọn, Ọlọ́run gbọ́. Èsì tí wọ́n fún wọn, Ọlọ́run gbọ́. Qad ba'atha ilayka malakal jibal. Sórí tí mo wá sọ fún ọ, Ọlọ́run ti fi màláíkà tó láṣẹ òkè lọ́wọ́, tọ́lọ́run gbàṣẹ òkè lé lọ́wọ́, Ọlọ́run ti fi ránṣẹ́ sí ọ.
Lita'murahu bima shi'ta fihim, kó lè pa wọ́n láti ẹ̀hún tó bá fẹ́ fáwọn ìjọ burúkú yìí. Ah, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nadahu malakul jibal fasallama alayhi. Malaika tá a fi tsọ́ òkè bá pọ́nṣẹ́lá Anabi wa Muhammad, nabi ni ó pè mí, ó bá sálámà sí mi. Thumma qala ya Muhammad, lẹ́yìn náà ó ní rẹ̀ Muhammad, dhalika fima shi't, in shi'ta an atbiqa alayhim al-akhshabayn, ń tó bá fẹ́ ni ó sọ fún mi. Màlẹ́kà tó pàṣẹ fókè ní sọ bẹ́ẹ̀, tá a gbàṣẹ òkè lé lọ́wọ́, wọ́n mọ̀ darí òkè, ń tó bá fẹ́ ni ó sọ fún mi. Tó bá fẹ́ kí n rú wọn papọ̀ báyìí jẹ́ ń gbọ́, kí n dàbò wọn látòkè wálẹ̀, sáàwí ohun tó bá ti fẹ́ òní òun ni ó sọ fún mi kí n gbọ́. Faqala nabiyyu sallallahu alayhi wa sallam, ó ànábì ta fún ní sùúrù tó rẹwà, ta fún ní sùúrù tó dá. Ó ní bal arju an yukhrija Allahu min aslabihim man ya'budu Allaha wahda la yushriku bihi shay'a. Tó Ànábì wa Muhammad ó ní mo gbọ́ ohun tó wí, àmọ́ ohun tèmi ń fẹ́ rọ̀já í èrò mi sí wọn, kọ́lọ́hún mọ́ pa wọn run, kọ́lọ́hún báwọn ò bá gbà kó yọ inú àwọn ọmọ wọn, àwọn ọ̀rọ̀mọdọ́mọ wọn, ìyẹn pé ní bàrá àdí wọn, kọ́lọ́hún yọ àwọn tó àjọsìn fọlọ́hún lọ́hún nìkan tí wọ́n ní máa fi nǹkan kan fi wá orogún fún Ọlọ́hun. Mọ wo sùúrù tiẹ̀, kò mọ wo sùúrù Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìyẹn jẹ́ ní ẹ̀wọ̀nù Sahih Bukhari ẹ̀rọ àdìs tí mo kà yìí, àdìs tí ọkàn níbi ọ̀rọ̀ sùúrù ni o, àdìs bíi mẹ́ta kan mú ẹ̀ náà wá lórí sùúrù. Àdìs ẹlẹ́kejì ẹ̀wọ̀nù Sahih Bukhari ẹ̀rí wọn náà, àdìs tí Abdullahi ibn Amr ibn al-As tóun náà gbà wá ni, ó ní Urwat ibn Zubair ó lóun bí Abdullahi ibn Amr ibn al-As níjọ́ kan pé akhbirni bi ashaddi shay'in sana'ahu al-mushrikuna bin nabiyyi sallallahu alayhi wa sallam. Ó ní fún mi nírò pẹ̀lú ohun tó le jù táwọn olùṣẹbọ ṣe fún òṣìṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Akhbirni bi ashaddi shay'in sana'ahu al-mushrikuna bin nabiyyi sallallahu alayhi wa sallam. Qal, wá sọ báyìí, òní bayna nabiyyu sallallahu alayhi wa sallam yusalli fi hijri al-Ka'ba, nígbà tí ànábì ń kírun ńjọ́ kan, àjọ wà pẹ̀lú ànábì ni níbi ilẹ̀kùn Kaaba, lẹ́gbẹ̀ẹ́ Kaaba. Idh aqbala Uqbatu bun Abi Mu'ayt, olórí ibú yẹn Uqbat bun Abi Mu'ayt ló bá wá, ó bá mú aṣọ rẹ̀ ló fi fún òǹṣẹ́ ńlá ànábì wa Muhammadu lọ́rùn. Fàánàkọ̀hu khanqan shadida, ó fún ànábì lọ́rùn. Ah, ànábì wà mẹ́, Abubakar ló wá hatta akhadha bi mankibay, ànábì wa mú léjìká báyìí, ànábì wa tarí ẹ̀, Abubakar ó mú léjìká báyìí, Abubakar mú Uqba bun Abi Mu'ayt, ó mú léjìká rẹ̀ ló tarí ẹ̀ sallallahu alayhi wa sallam. Abubakar wa ní ataktuluna rajulan an yaqula rabbi Allah. Ah ah, èyàn pa arákùnrin kan ni nítorí pé ń sọ pé ọba tó dáhùn tóun sì mọ̀ jọ́sìn fún Ọlọ́run ni. Ojú ànábì rí kísà o, ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀rẹ̀ kó máa jẹ́ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí níbi ìpèpè tánàbí pèpè, Sùúrù tọ́lọ́hun náà pa ànábì láṣẹ, ànábì náà ṣe sùúrù, ó fẹ́ lé tójú rẹ̀ rí kísà má fi wéra wọn. Ìwọ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad, ẹ̀rí sùúrù ànábì wa dúró níbi ṣùtá tí wọ́n fi ń kàn nìkan, torí sùúrù pín ní sóríṣiríṣi lórí ìjọsìn fọ́lọ́hun. Èèyàn ò gbọ́dọ̀ mọ́ ní sùúrù. Nígbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ jọ Ànábì wa Muhammad. Jáde káwá ti ń tọ́ka ń pé ànábì ṣe sùúrù lórí ìjọsìn fọ́lọ́hun. Bẹ́ẹ̀ ni níjọ́ kan àdìsí ẹ̀rí yẹn náà ìta kà nísìnyí inú Sahih Bukhari ó wà nù ẹ̀, èyí náà ẹ̀wọ̀n ní Sahih Bukhari ó wà nù ẹ̀. Èyí Ziyad olóhùn gbọ́ tí Mugira kọ́lọ́hún kó yọ́nú sí gbogbo wọn, ó ń sọ báyìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam a máa dìde máa yan náfìlà lóru títí gbogbo gìgísẹ̀ ló fàyà ló fọ́. Àwọn á bi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé bóò ló ṣe jẹ́ ìrẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, èyí tó ṣẹlẹ́ṣẹ̀ kọjá wọ́n ti forí ẹ̀ jì ẹ́, èyí tó wàá padà ṣẹ̀ àti forí ẹ̀ jì ọ́, ó yìí sí mímí olùtúlà àyàngánná fìlà. Wá gbèsè tí òun ṣe ńlá fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní afala akunu abudan shakura, ṣé kò dáa kí n jẹ́rú Ọlọ́run kan tí ó máa dúpẹ́ fọlọ́run ní gbogbo ìgbà ni? Ẹ̀rí ara ni ànábì nítorí gìgísẹ̀ ti fàya níbi náfìlà àyànjú àti tí wọ́n fẹ́ ṣèjọ́sìn bẹ́ẹ̀ yóò ní sùúrù kò lè jọ́sìn fọlọ́run bó ṣe tọ́ àti bó ti yẹ. Èyí ni jẹ́ nígbà ṣókí tí a mú wá níbi sùúrù Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, akínlá ànábì yìí tójó. Bẹ́ẹ̀ ni àdìsí Ali bun Abi Talib kọ́lọ́n kí ó yọ́nú sí ló gba èyí wá. Ó ní kunna idha hamiya al-ba's wa laqiya al-qawmu al-qawm ittaqayna bi rasulillahi sallallahu alayhi wa sallam fala yakunu ahadun minna adna ila al-qawmi minhu. Àdìsí ẹ̀rí yẹn nínú al-Mustadrak ala Sahihayn. Ẹ̀rí àwọn àdìsí tí ó ṣe déédéé pẹ̀lú májẹ̀mú Imam Bukhari àti Imam Muslim tí wọ́n fi sínú tírà wọn. Ali ibn Abi Talib ó ní tógun bá lé tí ọmọ ogun kojú ọmọ ogun, yẹn pé a wà lórí pápá ogun, kì í bá àwọn nìkan tó kò nìkan ni wọ́n ń lẹ́nu lásán rárá o, ogun lé, a wà ní pápá ogun. Ali ibn Abi Talib tẹ́yìn náà mọ̀ ń pa kínní wàlá ìyá akin làlẹ́ yìí. Pẹ̀lú bẹ́ẹ̀ náà ó ní ìtàkọ́ yìí náà àwọn ò tún sá sábẹ́ oúnjẹ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Yẹn ni pé ànábì ó wà dúró, yóò bọ́ síwájú, wọn á bọ́ sí lẹ́yìn, ẹ mọ̀ tẹ̀lé mi, kò sí tó tẹ̀lé. Ànábì lè yẹn. Fala yakunu ahadun minna adna ila al-qawmi minhu, kò ní sẹ́nìkan tí ó súnmọ́ àwọn ọjọ́ ọ̀tá tó kógun bọ̀ tó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kì í sá akínlẹ̀ ànábì wọ́n fọkàn sáwọn òrìn ànábì tá à ń fún wọn. Àdìsọ́ ti sùúrù kọjá bá níbi ṣe já kí nìyí wá gbọ́. Aláàánú lànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nísàlẹ̀ làkọ́díjákùn ìparí suratu Tauba, Ọlọ́run kò ti ròyìn ànábì ń gbẹ̀yìn pé aláàánú ni fọlùgbàgbọ́ òdodo, aláàánú ni fẹ́ni tí ò jẹ́ olùgbàgbọ́ òdodo.
Sallallahu alayhi wa sallam. Àdìsí Anas ni bin Malik. Bàbá ń dorúkọ Anas tí pọ̀ ń bí àti ṣàlàyé tẹ́lẹ̀ pé àwọn ẹni tó súnmọ́ ànábì pẹ́kípẹ́kí. Anas gbọ́ àdìsí ó tiẹ̀ mọ báwo la ànábì, báwo ni Anas jẹ́ fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní khadamtu nabiyya sallallahu alayhi wa sallam ashra sinin. Ó ní mo ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fọdún 10. Fama qala li uff. Ó ní ànábì ò ṣe uffin fún orí iṣẹ́ ọ̀rẹ́ wala lima sonat wala ala sonat. Mi ò ṣe nǹkan kan rí kánàbí dé kó ní tọ́ni ó ṣe yìí mọ̀ wo kò mọ̀ wúra rẹ o alájà mọ̀ wo ànábì tó jẹ́ abiyamọ agbọ̀jágbọ̀rọ̀ gbọ́rọ̀ tó ń ṣe mọ́dí òfú tó ń yìn tó fẹ́ bá wọlé ọ̀la. Anasi ní ọdún 10 tó ń ṣe lọ́dọ̀ ẹ̀, ọmọ ọ̀dọ́ tiẹ̀ ti sá lọ ti pẹ́ nítorí bó bá ṣe tọwọ́ rẹ̀ ó gbé yìí tó wà nílẹ̀ lẹ́ ń bá wọn ṣe. Nígbà yẹn lọ ọmọ tí yóò ṣẹ̀ṣẹ̀ jí ànábì kọ́ ànábì kò ṣe sí ọ̀ sí wọn rí. Ó ní ma qala li uffin, kò ṣe sí ọ̀ sí wọn rí, òun ò sì ṣe nǹkan kan. Kí ló bá tó ṣe yìí? Bẹ́ẹ̀ lòun ò fi kankan lẹ̀ láì ṣe. Táwọn ibi òde wọ́n ò ṣe fọpánu yìí látàárọ̀, ò ṣe ṣe gbá, ò ṣe ṣàwó, òbílẹ̀ ṣe dọ̀tí, ò ṣe ṣe jẹ́rí ẹ pé jẹ́rí ẹ da. Ó ní kò sọ bẹ́ẹ̀ fún un rí fọdún 10 sallallahu alayhi wa sallam. Lára àánú ànábì wa Muhammad ọ̀kan lèyìn gẹ́gẹ́ bí ohun tí mo wí. Àánú ànábì ò dúró pẹ̀lú àwọn tó wà pẹ̀lú ẹ̀ láwọn olùgbàgbọ́ òdodo. Wọ́n gbọ́ àdìsí Jábìrì múna Abdullahi kọ́lọ́n kó yọ́nú sí wọn. Ó ní nínú ogun kan tánàbì náà lọ, ànábì jagun, ó wá kó ológun, wọ́n dáyè kan tí igi pọ̀ mẹ́, wọ́n rí i pé ó yẹ káwọn ó sinmi sábẹ́ igi. Àwọn yẹn wá sùn lọ́ọ̀tún, wọ́n sùn lọ́ọ̀sì. Abẹ́ igi tí ànábì dùbúlẹ̀ sí tó fi hàlélẹ̀ sí, idà ànábì wa Muhammad ànábì fi kọ́ igi. Fanimna naoma, Jábìrì tó gbàdí sí wa ó láwọn sùn díẹ̀, kò pẹ́ ànábì bá bẹ̀rẹ̀ sí pé àwọn, ànábì pé àwọn fàjì iná gbogbo àwọn bá dé. Fàyídà indahu arabiyyu jalis, àwọn ti bá lárúbáwá oko kan ó ti wà lọ́dọ̀ ẹ̀ tó ti jókòó. Ànábì wa ń ròyìn fáwọn pé báyìí kàṣá, báyìí kàṣá, báyìí kàṣá ló ṣẹlẹ̀ o. Inna haza iqtarata sayfi wa ana na'im. Ẹ̀ ń tẹ́ rí nkalẹ̀ yìí, ó já idà mi mú ibi tí mo fi kọ́ sí nígbà tí mò ń sùn. Fasaskọ́sù wọ́n wá fi yadihi sọ̀ltà. Idà yìí ti wá wà lọ́wọ́ ẹ̀ nígbà tí mo tají. Ó wá ń bi mí pé mọ́ni yamuna ọ̀kà mi nì, ta ló lè kọ̀ fún mi láti pa ọ́ lónìí? Ó gbédà sí mi lórí báyìí. Ó kò sẹ́nìkan nù yín bí, àmẹ́yìn ilẹ̀ jìnnà o, ọba mi súnmọ́ mi. Fakultu Allah, wọ́n á sọ fún mi pé Allah, ọlọ́run ọba lágbára, ó lè gbà mí lọ́wọ́ rẹ̀. Faha huwa dha jalis, ẹ̀fìrí jòkó mẹ́, ìdá náà bọ́ lọ́wọ́ ẹ̀. Mo ti sọ Allah, ìdá náà bọ́ lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ànábì wa mú ìdá, ó kẹ́ni tí ó gbà àwọn náà, ògùn kèfèrí tí ò mọ́ Ọlọ́run, ta ló fẹ́ gbà lọ́wọ́ ànábì wa Muhammad? Ànábì àmọ́ ànábì wa filẹ̀ lára àánú ànábì wa Muhammad nìyẹn. Kèfèrí wọnú Sahih Imam Bukhari, ó rí ti àsọ yìí níbi àánú tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam Àti níbi akin yẹn náà tó máa ń fà ní akin wá. Ó bàbá yóò ti du, yóò ti mọ kígbe ẹgbàá mi ó ẹgbàá mi. Ànábì tí ó ti yanjú rẹ̀ lápá àwọn sàbẹ̀. Bí ò bá jẹ́ àánú ànábì wa Muhammad, òun táwọn sàbẹ̀ gan lè ṣe fárakùnrin yẹn ò kéré. Àmọ́ àánú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì olùtẹríba ní ànábì yìí ṣe mótómótó pẹ̀lú gbogbo ohun tá a fún. Charges káwà tí ń tọ́ka sí yẹn náà bẹ́ẹ̀ ni ó pọ̀ o, kì í ṣe àdìsí méjì ọ̀kan méjì ọ̀kan tá a mú wáyìí. Àmọ́ àfẹ́ káwọn wà léyìí tó hàn kan kó lọ láì mẹ́nu sí pé wà tí ń bẹ lọ́wọ́ ànábì wa Muhammad ni. Ànábì ní tẹríba léyìí tó pọ̀ jù sallallahu alayhi wa sallam. Abu Hurairah, kí Ọlọ́run kí ó yọ́nú sí, àti òun àti Abu Dharr al-Ghifari, àwọn méjèèjì ni wọ́n ń sọ pé ànábì wa Muhammad a máa jókòó pẹ̀lú àwọn tálejò bá dé sallallahu alayhi wa sallam. Kì í mẹ́ni tó jọ̀gá yàtọ̀, kì í mà nábì pé Muhammad tí wọ́n ń sọ náà ni òjíṣẹ́ Ọlọ́run náà ni, ibi tó jókòó sí yẹn ọ̀gá ló lè jókòó síbẹ̀. Ẹ̀rí tálejò bá dé kì í mà nábì yàtọ̀ láàrin àwọn títí táwọn fi tálejò bá dé wọ́n wà ní kánàbì kó bọ́ síbi báyìí, ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ làwọn sì máa ń wà fún. Yìí náà ń tọ́ka pé ànábì wa Muhammad olùtẹríba ni, gbogbo ohun tá a fún nípò, gbogbo ohun tá a fún lọ́lá, kò sí èyí tí fi máa ń jọra rẹ̀ lójú nú ẹ̀ sallallahu alayhi wa sallam. Ẹ wọnú Sunanu Abi Dawud, ẹ bá di sí i níbẹ̀. Olùdédé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ láti sí pọ̀ jaburata lórí ìyẹn náà. Èyí tí àmúwa tí ó mọ̀ tọ́ka sí dédé ẹ̀, èyí tí Aisha ìyàwó ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam léyìí tó gbà wá ní ẹ̀rí yẹn ní Sahih Bukhari, kọ́dà ẹ̀rí ní Sahih Muslim. Tánàbí bá fẹ́ rìnrìn àjò, akra bayna nisaihi, ànábì adíje láàrin àwọn ìyàwó ẹ̀. Fàyẹ́tuhunna kharaj sahmuha kharaja biha ma'ahu sallallahu alayhi wa sallam. Nígbà tánàbí bá ṣèdíje fún wọn, ẹni tó bá mú nọ́mbà 1 ni ó tẹ̀lé mi lọ rìn àjò yìí. Ànábì ò ní sọ pé wọ́n ló tẹ̀lé mi lọ torí wọ́n mọ bẹ́ẹ̀ sè, wọ́n ló tẹ̀lé mi lọ torí wọ́n dáa níbi báyìí, wọ́n lè tún lè ṣe, wọ́n lè ṣe gbá, yóò díje ni. Ẹni tí nọ́mbà yẹn bá jáde òun ló tẹ̀lé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa kanu yuqsimu likulli mar'atin minhunna yawmaha wa laylaha. Ẹni tó ń bá kàn ọ̀dọ̀ ìlànà Aisha níròyìn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀dọ̀ ìlànà bí ó gbé títí bẹ́ẹ̀ lànà bí wà tabayọ di Saudatu bintu Zam'a, òun nìkan ló yọ̀ǹda oorun ẹ̀ fún Aisha nínú àwọn ìyàwó ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lára dédé ànábì wa Muhammad nìyẹn. Ẹja dọ́dọ̀ ànábì níbi òdodo ẹ̀. Òdodo ànábì wa Muhammad kó tó jẹ́ òjíṣẹ́ ló ti gba nọ́mbà olódodo as-Sadiqul Amin. Ohun tí wọ́n mọ̀ sí nígboro Mẹ́kà nìyẹn, olódodo aláfọkàntán ni. Ànábì ti ní nọ́mbà yẹn lára. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, nígbà tí agbá ànábì dìde gẹ́gẹ́ bí òjíṣẹ́, táyà Ọlọ́run ọba sọ̀kalẹ̀, ànábì tí ń jíṣẹ́, Ọlọ́run wa paláṣẹ pé wa anzir ashiratakal aqrabin, ṣọ́ra àwọn tó súnmọ́ lẹ́bí rẹ̀ pè wọ́n, báwọn náà sọ̀rọ̀ orí wọn gan ni ó ti gbé jẹ́ yìí. A fi lọ òkè Sọ̀fá, ó bá pè wọ́n o, ń pè ìdílé kọ̀ọ̀kan, ìdílé kọ̀ọ̀kan, ìdílé kọ̀ọ̀kan, ìdílé kọ̀ọ̀kan, ìdílé kọ̀ọ̀kan. Ya bani Fihr, ya bani Adiy, la butuna Quraysh. Ànábì ń pè wọ́n, ń pè wọ́n títí gbogbo wọn wá dé. Ànábì fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ̀rí kọ́dà ẹni tí ò ráyè ó fa tójú kan ránṣẹ́ nínú àwọn ìdílé yìí.
Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Abu Lahabi náà wà mẹ́njọ́ náà, tóun yẹn ní sábàbí ibi tá Abu Lahabi ti fanabi lépè, tóun náà ti sórí ibu tiẹ̀ ibẹ̀ ni. Ibi tẹ́mi fẹ́ lò mbẹ́ wọn ní bí òdodo Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Kánibí tó bá wọn sọ̀rọ̀, anabi ni ara'aytum in akhbartukum anna khaylan bilwadi turidu an tugira alaykum. Ẹ dákun, tí mo bá fún yín nírò ìpinnu bàfọ́n tó wà ń bẹ̀ yẹn, ẹ̀sìn kan wà ń bẹ̀, ẹ̀rì akóńtùn sọ̀dẹ̀kẹ́, ṣẹ́ gbà mí gbọ́ pé òdodo ni mo sọ? Sóhun tẹ́ẹ̀rí ni mò ń sọ fún yín yẹn? Kọlu naam. Gbogbo wọn bá ní bẹ́ẹ̀ ni àgbà ọgbọ̀, ma jarrabna alayka illa sidqa. Ibi tí mo fẹ́ lò nìyẹn. Wọ́n ń sọ fún ànábì lẹ́ẹ̀kan náà pé àgbà ọgbọ̀, àmọ́ sópùrọ́ láyé, olódodo la mọ̀ ọ́ sí. Kánìbí tó máa sọ fún yín pé òjíṣẹ́ Ọlọ́run ni mo jẹ́ fún yín, olùkìlọ̀ ni mo jẹ́ fún yín, kí ìyà Ọlọ́run má jẹ yín, kí gbá káwọ́ kó tó wá dorí pé Abu Lahabi wa ní ṣètò ohun tó fi pa wá nìyẹn kò ní dáa fún ọ. Tabbat yada abi lahabi wa tabba ma agna anhu maluhu wa ma kasab ló fi sọ̀kalẹ̀ fún un. Ohun tẹ̀mí àti yín fẹ́ lómi pé òdodo ànábì kì í ṣe òdodo òsì, òdodo tó ti wà pẹ̀lú ẹ̀, àfọkàntán tó ti ní ṣáájú kí ó tó jẹ́ òjíṣẹ́ ni. Ẹ má gbàgbé bákan náà, nígbà tó jẹ́ òjíṣẹ́ tí wàhálà dé, tó fẹ́ kó ní Mọ́kà lọ sí Madina, lára ohun tó torí ẹ̀ gbé Àlí síbẹ̀ kó sùn sí yàrá rẹ̀, kó sùn sórí ìtẹ́ ẹ̀, àwọn gbàpamọ́ tí wọ́n ń kó fànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n bá rí kí wọ́n kà á lórí pé tí wọ́n bá wa o, ó kó wa lọ o, ó ti sá lọ o. Ali tàmọ̀dú bá ti wá, àmọ́ náà ẹ̀ ní láwẹ́dá bá ti wá, àmọ́ náà ẹ̀ ní, torí wọ́n ń tọ́jú ẹ̀ sí lọ́wọ́ ni. Tẹ́lẹ̀ òdodo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò dúró níbi èyí tí wọ́n ń rí pẹ̀lú ẹ̀ tí ń sọ lẹ́nu lásán. Òdodo ànábì ó tayọ bẹ́ẹ̀, ó lọ bí àwọn ohun tí ó àtẹlẹ̀ léyìí tí ẹ̀dá yìí fojú rí fúnra rẹ̀ báyìí. Síẹ́nsì ó dé lónìí ń jẹ́rìí pé gbogbo ohun tánàbí sọ yẹn òdodo ni, òdodo ni, òdodo ni. Ah, ilé èdè tó lànàbí ti kọ́ mẹdísìn tiẹ̀ tánàbí fi ń sọ báyìí pé inú hadith Abdullahi ibn Mas'ud kọ́lọ́n kó yọnu sí, báwo ni ọmọ ti máa ń gbé nígbà tí omi ara ọkùnrin bá ti kó ní bàrá àdí ọkùnrin tó ti bọ́ sínú àpò inú obìnrin. Ànábì ní yujma'u khalquhu fi batni ummihi arba'ina yawman, yóò kọ́ sogójì ọjọ́ mbẹ́, tó bá kó mbẹ́ ogójì ọjọ́ míì yóò dẹ̀jẹ̀ dídì, tó bá kó mbẹ́ ogójì ọjọ́ míì yóò di bá sí ẹran, ogójì ọjọ́ míì láfàtẹ́gùn ìṣẹ̀mí sí lára. Sẹ́ǹsì dé lónìí kò sọ mí o. Òdodo tànàbí ní nìyẹn sallallahu alayhi wa sallam. Ẹ wọnú Sahih Imam Bukhari àti Muslim, ẹ rí àwọn àlàyé tá a ṣe. Ànábì onítìjú ni, bẹ́ẹ̀ ni onítìjú ni, onítìjú la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìtìjú ànábì ìtìjú tó pọ̀ ni, ìyẹn láfi dá wáàsí tòní dúró. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tánàbí lọ sánmọ̀ tó lọ gba, tánàbí lọ gba irun 50 ni wọ́n kó fànàbí wa Muhammad. Tó bá dé sánmọ̀ kan, ànábì máa ń dá padà títí tí ó fi dé sánmọ̀ tó súnmọ́ ayé tó ti rí ànábì Musa. Ànábì Musa ní ìrẹ́ Muhammad, padà lọ bá ọba rẹ o, lọ bá Ọlọ́run ọba dẹ́dà, àwọn ìjọ rẹ ò ní lágbára láti lè máa kírun yìí o lójúmọ́. Kí lànàbí wa Muhammad sọ? Èyí àdìsí Anas tó ná gbọ́ láti tó gbọ́ lọ́wọ́ Abu Dharr ni.
Kí wọ́n dìrùn yìí kù, kí wọ́n fún ẹ̀ fún ẹ. Anabi ní sallallahu alayhi wa sallam, ìtìjú ló jẹ́ fún mi, mo ti pàrọ̀, mo ti béèrè nǹkan náà jù lọ́dọ̀ Ọlọ́run, n gbọ́dọ̀ béèrè de trop. Mo padà lọ irun 50 tó fi kó márùn yìí, ó tì mí lójú, mo tún máa padà máa lọ béèrè nǹkan kan náà lọ́dọ̀ Ọlọ́run. Jẹ́ ó dúró lórí báyìí lè wákàtí 5 ló fi kúnlẹ̀ dòní o, gbogbo ṣe ń ṣe ìyẹn jẹ́ kan lára àtijọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tẹ́ ẹ̀ bá gbàgbé gbàtà níbi fẹ́ Zainab bintu Jahsh, àwọn sàábé lọ́dọ̀ ẹ̀, wọ́n jẹun, wọ́n mú, wọ́n ara wọn balẹ̀, wọ́n ti àwọn tó kù wá lọ, ó kà àwọn mélòó kan, àwọn olùmọ̀ ní ó kà àwọn bíi mẹ́ta, ó tó kí wọ́n lọ, wọ́n lọ títí ilẹ̀ ṣú. Ànábì wá dìde, ó fi wọ́n lẹ̀ mẹ́ tọ́lá ànábì kò lè sọ fún wọn pé kí wọ́n máa lọlé. Ànábì wá fi wọ́n lẹ̀, ìtìjú ló jẹ́ fún ànábì. Àyà Kùránì wá sọ̀kalẹ̀ tó fi ń sọ̀rọ̀ fáwọn eléyìí pé fa idha ta'imtum, tẹ́ ẹ bá ti jẹun ẹ dìde kí ẹ máa lọ, ẹ mọ́ jókòó pé ẹ tó nájú lọ́dọ̀ ànábì. Fayastahyi minkum, ojú ọmọ wa ti ànábì láti sọ fún yín pé ó rẹ̀ mí, ẹ máa lọ. Allahu la yastahi min al-haqq, Ọlọ́run sì tìjú láti sòdodo. Èyí ni jẹ́ kan lára ìtìjú. Ẹ wo ní Sahih Bukhari, ẹ rí bẹ́ẹ̀ lẹ́rìí ní Sahih Muslim, àdìsí kẹ́yìn ẹ rí yẹn ní Sahih Muslim. Ẹ jẹ́ kí a tètè ṣàlàyé yẹn náà nítorí àkókò. Níbi ìtìjú náà ni mo ti ní náà láfi parí kìnìún. Aisha ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, oníjọ́ kan ànábì wa lé mùtọ́jànù, ó fi àlélẹ̀ nílé ẹ̀, ó wá sí ìtàn rẹ̀ kalẹ̀. Abubakar ó sálámà, ó tọrọ yọ̀ǹda, ànábì ní kó wọlé, bánabi ti wà lànàbì wà. Òun lọ, Umaru náà wá, bánabi ti wà lànàbì náà wà, ànábì ò yíra padà. Àwọn à ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀. Lẹ́yìn náà ni Usman wá wọlé, Usman wá sálámà, ànábì sáré ló bo ara mọ́lẹ̀. Pàtí Usman wá lọ, Aisha wá ń bi ọkọ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, dákun bó ló ṣe jẹ́? Abubakar wọlé, bó ti wà ló wà o. Umaru náà wọlé, bó ti wà ló wà o. Pàtí Usman fi wọlé, ó sáré bo ara ànábì onítìjú àgbà, ó ní ala astahi min rajulin tastahi minhu al-malaika, ṣé èní tijú fárákùnrin kan ni tó ṣe pé àwọn màláíkà ń tijú ẹ̀? Ẹ wo tijú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ kó máa jẹ́ ti Ànábì wa Muhammad. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ṣe rí gbogbo ohun tí ó ṣe pàtàkì ó jẹ́kọ̀ọ́ tèmi àtẹ̀yìn tá a fẹ́ kọ́ àkọ́kọ́ níbi àwọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kò tí bẹ́ẹ̀ dá ó ti rí tá à ní fi àwọ̀ rẹ̀ fi bú níbi tá a ya garawa dé. Bẹ́ẹ̀ bá kúrú, bẹ́ẹ̀ bí irú èmi ẹ̀ orí kúkúrú bìlísì orí gbà gbà, bẹ́ẹ̀ bá sì gùn jù agùnmọ́díyè ó ti gùn wọ́kọ̀ ọ̀kọ́ bó ṣe gbá á rí sọ. Kò sẹ́nìkan tó rí sọ sí àwọ̀ Ànábì wa Muhammad. Wá padà síbi ìwà torí pé a ti gbọ́ tàwọ̀ bọ́lọ́hun ti dà nìyẹn. Tó ìwà ńkọ́, tó bú ọ̀ bá lè láwọ̀ tó yáyì kó fáyìn bí Ànábì wa Muhammad, dákun ìwà Ànábì wa Muhammad má fi ṣeré, torí òun làwòkọ́ ṣe o. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀rẹ̀ kó máa jẹ́ ti Ànábì wa Muhammad. Atọ́rọ́ fún àwọn tí wọ́n dá iléeṣẹ́ yìí lẹ̀, Ọlọ́run tí ó ti fọ̀nà mọ́ wọn tí wọ́n fi ré yìí ṣe, Ọlọ́run má jẹ́ wọn padà ṣìnà láíláí. Omi wọn ti wá ń bu owó náà torí chẹ́ńgì kọ́ owó tòótọ́ náà fi ń tẹ̀ yìí o. Ọlọ́run àbẹ̀ ọ́, má bá wa di fún wọn, má bá wa dá padà fún wọn. Tó wọ́n jogún ẹ̀ lọ́dọ̀ bàbá wọn ni Haji Abdulrazak, Haji Yakub, gbogbo yín pátápátá ogún dáadáa lẹ̀ yín jẹ́ yìí o. Ọlọ́run jẹ́ káwọn ọmọ orí ìjogún èyí náà lọ́dọ̀ tìyín náà. Aláàjì kan ṣe Ọlọ́run. Àtọ̀rọ̀ fún Dr. Abdulrahim, alámòjútó wa, elétò wa, aṣáájú wa, olóòtú wa, Ọlọ́run bá dáàbò bo bàbá. Ọlọ́run ti ń fáwọn náà ṣe mọ́dà wọn dọ́rọ̀ náà. Àwọn tẹkinísíyàn kan ló wà lẹ́yìn iṣẹ́ yìí, níṣẹ́ yìí fi ní fi ń dán koro tẹ́ ń rí o, tẹ́ ń gbọ́hùn wa. Tó àwọn náà ń tó bó ti tọ́ àti bó ti yẹ. Ọlọ́run bá wa tètò gbèsè ayé tiwọn náà. Mo fà wípé fi tó gbogbo àwa àfà, àwa ìmáàmù táwọn wá bí, Ọlọ́run bá wa tún àwa náà ṣe tiwa lẹ́ni tí ó mọ wà náà bí fi kọ́ ṣe kò tọrọ wá ṣe. Àtọrọ fún ìlú wa Benin, mọ̀jẹ̀ lu yìí ó dàrú láíláí, mọ̀jẹ̀ amógún nù lù láíláí. Wòye táwọn ìjọba náà ń ṣe ní dáadáa tí wọ́n lẹ́yìn lórí ẹ̀, èyí tí wọ́n ń ṣe ibi tó kù sí gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, Ọlọ́run bá wa kọ́ ọmọ ṣe. Abẹ́ẹ́ ni Ọlọ́run. Ara ní àwọn mùsùlùmí ní Palestine, àyàn ní wọn, ara ní wọn láwọn ìlú mi náà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ọlọ́run orí wọn ó sì lágbára lórí wọn. Ọlọ́run fi ta mùsùlùmí bẹ̀ fi borí, fọ̀rọ̀ rẹ borí, wọ́n yẹpẹrẹ àwọn mùsùlùmí, wọ́n yẹpẹrẹ, wọ́n jẹ́ kí Ìsìlámù ó yẹpẹrẹ látọ̀dọ̀ wọn. Ọlọ́run àti kẹrìṣẹ́ Ọlọ́run, Ọlọ́run abẹ́ ọ̀ jẹ́ ìwọ́ da ọjọ́ ìwọ́ da, wọ́n tó ń parí ọwọ́ da kọ́nù wọ́n bàjẹ́, wọ́n tó ń pọ̀nù wọ́n da kílẹ̀ ìwọ́ bàjẹ́, ṣé ìka ìwọ́ da tó mọ̀jẹ́ kọ́nù wọ́n da jù bẹ́ẹ̀ lọ, wọ́n jà kú àtúkọ́, wọ́n jà kú díẹ̀díẹ̀. Àtẹ̀mí àtẹ̀yìn tàjọ ń wo Sunna TV Yorùbá tá a sì ń gbádùn ẹ̀, Aljanna Firdaus, ibẹ̀ ni ká ti pàdé pẹ́kípẹ́kí pẹ̀lú iṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kó máa jẹ́ ti Ànábì wa Muhammad. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.